Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín tàtúmọ̀ ìròyìn àpapọ̀ náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ìyànsípò tuntun lẹ́ka ti ètò ẹ̀kọ́. Wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ AU ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ fún ààbò lórí ètò omi. Lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbà ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti mú olórí ẹ̀sìn Islam lọ sí ilé ẹjọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ọjọ́ Sunday Ọ̀pẹ ní ìpínlẹ̀ Plateau, àwọn ìjọba ìpínlẹ̀ Plateau ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn tako àwọn ènìyàn márùn-ún tó jẹ́ àfúrásì. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbé kọ́kọ́rọ́ ti ọjà gbajúgbajà kan ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Hellas Verona ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kò tíì sọ bí nǹkan ṣe dé dúró lórí àtìra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ òní bu ọwọ́ lu ìyànsípò àwọn ènìyàn mẹ́fà lẹ́ka ti ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ni wọ́n ti fi orúkọ àti ipò tí àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n dì mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀jọ̀gbọ́n Modúpẹ́ Adéọlá Adélábù yóò máa jẹ́ alága fún àjọ tí ó ń rí sí ètò ìdánwò NECO. Bákan náà, ọ̀jọ̀gbọ́n Ibrahim Dantani Wushishi ni yóò máa wà fún ti àjọ ìforúkọsílẹ̀ ti àjọ NECO, nígbà tí ọ̀jọ̀gbọ́n Babátúndé Sàlàkọ́ yóò jẹ́ alága fún àjọ tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ti kọ́ṣẹ́ ọwọ́. Bákan náà, ọ̀jọ̀gbọ́n Idris Baguji ni yóò máa jẹ́ ẹnìkan tí yóò tún máa di ipò kan mọ́ lẹ́ka ti ètò ẹ̀kọ́. Bákan náà ni wọ́n ní onímọ̀ ẹ̀rọ Bongafa Bínfà ni yóò jẹ́ adarí fún ilé ẹ̀kọ́ gbogbonìṣe tí ó wà ní ìpínlẹ̀ Plateau, nígbà tí ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Chinwe Veronica Anonobi ni yóò máa jẹ́ alága fún ibùdó ìkàwé ti orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 5. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti mú ẹni tí ń ṣe Sheikh Abdulkadir Sani Zaria lọ sí ilé ẹjọ́ látàrí pé wọ́n sọ ọ́ di mímọ̀ pé òun náà lọ́wọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú fífipá gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ti mú lọ sí ilé ẹjọ́ lónìí, tí wọ́n sì sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò ni wọ́n rọ̀gbà yíká nígbà tí wọ́n gbé dé ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Sani yìí ló ti wà ní kọ́lọ́fín àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti inú oṣù kejìlá ọdún tí ó kọjá, ìpè òun náà wà lára àwọn ènìyàn mẹ́fà tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ di mímọ̀ pé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà Lateef Fagbemi ni ó léwájú fún ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé ẹ̀sùn tó lọ bí méje ni wọ́n fi kan Sheikh yìí látàrí bó ṣe lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan láti gba owó kan sínú àpò ìṣúra rẹ̀ nípa ti ìdìtẹ̀gbà ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé Sheikh yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan rí pé kò lọ́wọ́ nínú ọ̀rọ̀ náà, ṣùgbọ́n owó tó wọ nínú àpò ìṣúra rẹ̀ ló ti fi di wípé wọ́n ti mú un lọ́rùn ọwọ́. Ìjọba ìpínlẹ̀ Plateau ni wọ́n ti fi ẹ̀sùn kan àwọn afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n rí ọwọ́ tó láti ọ̀dọ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù tó wáyé ní ọjọ́ Àìkú Sunday Ọ̀pẹ, Palm Sunday, ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé nínú oṣù kẹta ọdún tí a wà yìí, tó yọrí sí ikú ọ̀pọ̀ àwọn ènìyàn ní Rukaba ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn afurasí márùn-ún yìí ni wọ́n fi orúkọ wọn léde, tí ìjọba ìpínlẹ̀ náà sì ti sọ dímọ̀ pé wọ́n ti fi ẹ̀sùn kàn wọ́n lóríṣiríṣi fún ìwà ìgbésùmọ̀mí àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ọwọ́ gba àwọn ènìyàn yìí láàrin ọjọ́ 3 oṣù kẹrin sí ọjọ́ 10 oṣù kẹrin ọdún tí a wà yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ti Ibi tí ó jẹ́ ọjà gbajúgbajà Ìjẹ̀bú Mushin tó wà ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn látàrí àwọn ìwà olùtajà bẹ̀. Nínú àtẹ̀jáde kan yìí tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun láti ọ̀dọ̀ ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ àyíká, Honourable Farouk Akíntúndé, ló sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí wáyé láti rí pé gbogbo nǹkan níbi ọjà náà ló lọ ní mímọ́, nígbà tí wọ́n tó pagi ìkìlọ̀ fún àwọn ará bíi. Gẹ́gẹ́ wọ́n ṣe sọ dímọ̀ pé ìwà àwọn ẹni wọ̀nyí ni kò jẹ́ ìtẹ́wọ́gbà látàrí bí wọ́n ṣe ṣe àmúlò ẹ̀ka tí ń rí sí kíkó ìdọ̀tí dànù ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ṣe ìpinnu yìí láti rí i pé gbogbo àyíká ọjà náà ó wà ní mímọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn kò lè jókòó káwọ́ gbéra láti máa jẹ́ kí àwọn ẹni wọ̀nyí máa fi ètò ìlera wọn sínú ewu àbí ti àwọn ará ìlú. Bákan náà ni wọ́n rọ àwọn olùtajà àti àwọn olórí ibùdó ìtajà náà láti máa ṣe ìmọ́tótó ọjà náà láti lè rí i pé wọ́n jìnnà sí ohun ìdọ̀tí àti àwọn nǹkan tí ó lè fi ètò ìlera àwọn ará ìlú sínú ohun tí kò dára. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Gift Orban ní ikọ̀ agbábọ́ọ̀lù Hellas Verona ni wọ́n ti ń gbèrò láti rà á pátápátá ní ìparí sáà yìí. Gẹ́gẹ́ bí Gift Orban ṣe darapọ̀ mọ́ fún àdéhùn àyálò láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Hoffenheim lórílẹ̀-èdè Germany. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n ti ń gbèrò láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe dáadáa fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Hellas Verona. Ẹni tó ti gbá bọ́ọ̀lù wọlé jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ẹni ọdún 23, ni ó wọ̀yá ìjà pẹ̀lú àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Hellas Verona lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ẹni tó sì ti tọrọ àforíjì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wọ̀ wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.